Ní Europe, ní Asia, ní anywhere in the world, tó máa kọ ọ̀rọ̀ nípa mi pé èmi ni best artist in Nigeria. Tẹ́ bá dẹ̀ search lórí Google, á dẹ̀ máa gbé wá pé Benny Lee, Benny Lee, Benny Lee ni best artist from Nigeria. Search engine yẹn, àwọn Saudi wọ́n lọ sanwó fún àwọn blogger àtàwọn Google AdSense and all of those people. Wọ́n wá bá wọn ṣe, wọ́n wá ní Muhammad is the best man in the world. Article ni o, èèyàn ló kọ́ o. Tó bá bí àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n ní o, wọ́n ní àwa ibo lỌ̀rúnmìlà wà, ká lọ béèrè lọ́wọ́ Chat GPT àti AI àti Google pé who is the best man in the world, pé àwọn èèyàn ló nímọ̀ jù. Ta ló build Google? Ṣé inú Quran náà fi build ẹ̀? Ṣé Lárúbáwá lẹni tó build ẹ̀? Olórí burúkú ni. Ọkọ ló ń ṣẹlẹ̀ ní North tí ò kì í dé media tẹ́ ẹ̀ kì í rí. Àwọn ọ̀rẹ́ wa tó gbé North ń sọ fún wa. Mo ti gbé ní Kaduna South, mo ti gbé ní Kaduna North for months. Àwọn tó mọ̀ mí nígbà tí mo wà ní Nàìjíríà, wọ́n mọ̀ mí dáadáa pé mo máa ń travel lọ Kaduna gan-an. Iye kò sígbà tán kì í ja ìjà ẹ̀sìn ní Kaduna every time of the year, tí Christian máa pa Muslim, tí Muslim máa pa Christian, 100%. Ẹ pé Kaduna North kẹ́ béèrè ọ̀rọ̀ tí mo sọ fún yín yìí. Ṣùgbọ́n wọ́n invade Hausa land, wọ́n gba ilẹ̀ Hausa máwọn Hausa lọ́wọ́, wọ́n sọ di ìlú ẹ̀sìn débi pé tó bá délẹ̀ Hausa lónìí, wọ́n pe Ọlọ́run ní Ọ̀bùbángíjì mọ́, Allah náà. Ẹ̀ ṣe bá ń pààyàn, àfi ń rúbọ, à ń fèèyàn ń bọ orò. Family ẹ̀ mélòó ló ti fi bọ orò? Èèyàn mélòó ló ti sọnù ní community ẹ̀ tán ní orò tán ṣe ń jẹta yẹn dẹ̀ ni o? Àwọn lọ, ó ti bá kinní lọ. Tẹ́ ẹ bá rírú ẹ jáde, ọba tó kú ní sàkání tẹ ní wọ́n rí èèyàn méje mọ́lẹ̀ fún yẹn, ẹ nọwọ́ sọ́ba òun. Ó bá jọba ìlú mi ní ká lọ gbé, ọlọ́pàá máa gbé.
Ní gbogbo ẹ̀yin olólùfẹ́, àpàrà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìwọ́n lásán kiri yóò lẹ́f Jerusalem lẹ́f ta ni èdè banza tá à ń sọ kiri. Pẹ́pẹ́yẹ máa pọn mọ́ lónìí, aláǹgbá máa gbọ́mọ pọ̀n, ọ̀rọ̀ fẹ́ jáde, àṣẹ fẹ́ tẹ̀lé. Ah, ara tuntun ni mo tún gbédé lónìí, èèyàn wa. A lè gba ìpáǹle láàyè láwùjọ wa, a lè gba ìwà alákatakítí láàyè nínú ìlú wa. N tá à ń sọ nìyẹn. Yorùbá bọ̀, wọ́n pa òwe, wọ́n ní ìlú tó bá rò, mùsùlùmí ibẹ̀ ò tí pọ̀, torí tán bá pọ̀ tán, wọ́n da alákatakítí mọ́ni lọ́wọ́, wọ́n gbalé, wọ́n gbọmọ lọ́wọ́ ẹni. Lónìí, pẹ́pẹ́yẹ máa pọnmọ sẹ́ẹ̀. Fẹ́yìn tẹ̀sí ń lérí tẹ̀ ń léka ní comment section, tẹ̀ní ẹ ee Ọlọ́run máa fi yín mọ̀. Ọ̀nà abo ni wọ́n fẹ́ fi wá mọ̀, a fẹ́ mọ ọ̀nà náà. Ṣé ọ̀nà ká máa bọ́mọ ọdún 9 sùn yìí náà ni, àbí ká máa bọ́mọ òkókó tó wà lẹ́nu ọmú sùn, ká máa ti okó bọ̀ níbi itan, ká ní pé ó wà nù ó tó súná sọ́nà tẹ́ ń pè wá sí náà nù? So ẹ̀yin èèyàn wa, mo fẹ́ handle àwọn ọ̀rọ̀ kan lónìí. Àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ handle ni pé ẹni tí ò bá súnmọ́ fá ò lè mọ̀ fá. Ẹni tí ò mọ̀ anything nípa Ọ̀rúnmìlà kò lè sọ anything nípa ẹ̀. O ní láti kọ́kọ́ mọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà tiwa, sálàláwà lè wà sálà, kò tẹ̀ tọrọ àlàáfíà àti ìdẹ̀ra lọ́wọ́ tiwa, torí ayé ìdẹ̀ra ló live, ó jayé re. Now, Bí Ifá bá ń fọhùn, a máa mọ̀ pé àwa ni Ifá ń bá sọ̀rọ̀. Ìyẹn ni pé á júwe ọ̀nà fún wa ibi tó ń ṣàwò lọ. Nínú odù kankan, Ifá sọ ọ̀rọ̀ nípa bí lágbájá ṣe ṣàwò lọ sílùú lágbájá, bí làkàṣègbè ṣe ṣàwò lọ sílùú làkàṣègbè. Nítorí náà, ó jẹ́ kí ìmọ̀ nípa Ifá yóò lè yé wa kedere. For example, ẹ jẹ́ kí fún yín ní Ifá méjì kan tó sáwó lọ sí ìlú Ìbíní, ìyẹn ìlú Bìní. Àkọ́kọ́ nínú Ifá òdì méjì, Ifá ní mo déere, mo rìn ire, ìrìn àsìkò ní mo mọ̀ rìn lẹ́sẹ̀. Wọ́n kó ohun ọrọ̀ sílẹ̀ tán, mo wá wọlé wẹ́rẹ́ bí ọmọ olóhùn. Bẹ́ẹ̀ mi ò kì í sọmọ olóhùn, ìrìn àsìkò ní mo mọ̀ rìn lẹ́sẹ̀. Àwọn aládífá fún àjèjì gòdògbò tí ń sawórè lu Bíní, ẹbọ làwọn ní kó ṣe. Ta ni yóò bá tóde ilẹ̀ yìí ṣe? Àjèjì gòdògbò, Ifá ni ó tóde ilẹ̀ yìí ṣe. Àjèjì gòdògbò, ẹ jẹ́ fún mi lómi. Ifá ṣàlàyé pé àjèjì gòdògbò kan nìyẹn o tó ń sáwó lọ sílùú Ìbíní. Wọ́n ní kó rúbọ, ó gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó délùú Ìbíní tán, ó bá wọn tún ìlú Ìbíní ṣe. Ǹjẹ́ ta ni yóò tún òde Ìbíní ṣe? Àjèjì gòdògbò. Ifá ni yóò tóde Ìbíní ṣe, àjèjì gòdògbò. Ṣe kó dárúkọ ìlú Ìbíní? Ìlú Ìbíní, ibo ló wà? Ó wà ní Edo State, Nàìjíríà wa yìí náà ni. Ìránṣẹ́ kan ló sọ bẹ́ẹ̀ fún wa o, ṣùgbọ́n ò gba ẹnìyẹn ní ìránṣẹ́. Ẹ parọ́ ni, màá mú mi fa bá gbómi yẹn síbi, mọ́ sì mú sí, màá mú gbogbo ẹ̀ tán kó mi mi ni. Ifá kejì ní Ifá tá à ń pè ní Ìwòrìwẹ̀rẹ̀. Ifá ní ibi orí máa gbé ni dé, kẹsẹ̀ ó má sí ni lọ́nà. Adífá fún orí gbé ń ká, èyí tí ń sàkọ́rọ̀ ẹrú àdó, ẹrú àdó bí ẹrú èwì ńládó. Èwì ló ń jọba nílùú Àdó. Àdó Èkìtì State ló wà. Ibi orí máa gbé ni dé, kẹsẹ̀ méjèèjì ó má sí ni lọ́nà. Adífá fún orí gbémi ká, èyí tí ń sàkọ́rọ̀ ẹrú èwì ládó. Ẹbọ làwọn ní kó ṣe. Òun là, òun dẹni ọba ló dáfá sí. Wọn ní kó rúbọ, ó rúbọ tán, orí gbé èwì ládó, ó gbé díẹ̀, ó gbé dé ìlú Àdó Bíní, ó dádó Bíní tán, ó jọba. Ifá sọ̀rọ̀ nípa Àdó níbẹ̀. Ok, mo ti dárúkọ ìlú méjì tí Ifá sọ pé ẹnìkan sáwó lọ. Àti dárúkọ Àdó Bíní, àti dárúkọ Èwì Ìládó. Ẹ jẹ́ ká tó máa lọ. Ifá míì nínú Ìrosùn Ẹ̀ká, Ifá ní èrò máa sùn ká, ìrò máa sùn gèdè, ó dilé Ìjẹ̀rò kókókó nílé bàbá tó bí ọlọ́mọ. Ìyẹn ni pé èrò máa sùn ká, èrò máa sùn gèdè, ilé ajérò ni ó máa lọ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Àwọn aládìfáfó dídẹrẹ́, ṣé ń gbọ́ mi? Adífáfá gbé tí ń sọmọ wọn nílùú Láró, Abùfálùkò tí ń sọ wọn nílùú Kósùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ìró má sùn káàkiri o, má sì sùn ìgèdè, Ìjẹ̀rò kókó ni kò máa lọ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ìlú mẹ́ta, méjì ló dárúkọ ńbẹ̀. Ìgèdè ìlú ní lẹ́kìtì State. Bàbá kúrò ní Gèdè yìí tán, àmàdára mọ̀kọ, látara mọ̀kọ àmàdé Ìjẹ̀rò. Ó mì pé ẹnìyẹn ń travel láti ìlú tó wà ní before Ìgèdè. Ó sì wọ̀ nífẹ̀ẹ́, wọ́n ń po mágógó lẹ́nu. Ẹ̀rọ ló ń já ọ̀dúndùn, ẹ̀rọ ló ń já tẹ̀tẹ̀, ẹ̀rọ ló ń já erinrin. Ikú èpẹ̀rọ̀ láéláé. Ẹ̀yin tẹ́ni kò le, ẹ̀yin ló máa máa le mọ́. Ẹ bá mi ṣàṣẹ. Eléyìí á sọ. Ọ̀rúnmìlà ń júwe ọ̀nà yẹn Pé má sùn ká o, má sì sùn gèdè, ilé Ìjerò ni o máa lọ. Ìlú ni ọ̀rọ̀ yẹn yé mi pé ibo ni Ìgèdè wà? Èkìtì State. Ibo ni Ìjerò sani kó máa lọ wà? Èkìtì State. All these states are within my own jurisdiction. Now, tí bá máa kí Ifá lọ, tí mò ń kí Ifá lọ, màá máa dárúkọ àwọn ìlú nílẹ̀ Yorùbá tí Ifá sọ pé ẹnìkan sáwó lọ nínú ògbèdé ọmọ oníwàrà ọ̀la. Ifá ní ọ̀pára mi yagi, ọ̀gàrà mi lálẹ̀, tó bá pẹ́ títí ohun tó lálẹ̀ wá yọ. Adífá fún dàda, dàda ní sáwó rè ju ìṣẹ̀lẹ̀ ìlú ni. Ẹni bínú, èèyàn wa. Now, ẹ bá mi máa share live yìí, ẹ jẹ́ kó lọ fà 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 fà. Ẹ share fún àwọn èèyàn tó wà ní contact yín kan join. Ẹ share ní page yín, ẹ share ní WhatsApp yín, ẹ share ní everywhere. Ẹ jẹ́ kó lọ fà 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 fà. Ẹ dẹ̀ máa bá wa power tap, kẹ́ máa like, kó lè wà lára àwọn top live lórí Facebook, torí ẹ̀kọ́ pọ̀ tá a fẹ́ kọ́ lónìí. Mo sì ń bọ̀. Ifá mi sọ̀rọ̀ pé adífá fún Ògún tí lọ rèé ṣẹ́gun ẹlẹ́yẹ wọlẹ̀ ní Mẹ̀kọ́. Ibo ni Mẹ̀kọ́ wà? Ogun State, most likely, or close to the Cotonou border. I don't know, I've never been there before. Ṣùgbọ́n àwọn ibi tí Ifá dáfá fún kinní kan ṣàwọn lọ bí kinní ìlú wa ní. Ṣùgbọ́n ẹlẹ́sìn àjèjì kan wá wá, ó wá ní Apostle Paul wrote letter to Ephesians. Oh, wrote letter to the Ephesians. Ó ní Apostle Paul wrote letter to the Philippians. Ọ̀rọ̀ pay as you go nìyẹn, kàn tètè charge meter yẹn. So Apostle Paul wrote letter to the Galatians, àbí kí lẹ́ ń pè, Thessalonians, oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè question. Thessalonians yẹn, ṣé Nasarawa ló wà ní? Ṣé Lagos State ni? Ṣé Delta State ni? Ìlú wo ni Thessalonians wà ní Nàìjíríà? Àwa ni pé let's go to the book of Ephesians, let's go to the book of Galatians. Ṣé ara Galatia ni wà ní? Question tí mo kọ́ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Nígbà tí wàá ní lẹ́tà ara Galatia tí Paul kọ yìí o, àwa ọmọ Yorùbá ni Paul kọ fún. Ṣùgbọ́n adébá fún ìrò tí ń sáwó lọ sílùú Gèdè, tí ń sáwó lọ sílùú Ìjerò, ìyẹn ò kàn yín, ìyẹn devilish ni. Tó pé Galatia yẹn ìlú Ọlọ́run ni, àbí àtẹ̀sìngbọ́ tàwọn àgùntàn kékeré ní tàwọn àgùntàn tí wọn ò lé, a máa bá wọn solve problem wọn later. Àwọn ọmọ ẹrú nǹkan, ẹ fẹ́ kọ́ mi ní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá sọ fún mi pé nígbà táwọn bí ń jagun lọ Mẹ̀dínà, nígbà tó ń jagun Bádírù, nígbà tí ń jagun kinní kan, ẹ wá ní ibẹ̀ yẹn ni mo ti fẹ́ kọ́ ọgbọ́n. Ṣùgbọ́n mi ò lè kọ́ ọgbọ́n nínú adébáfọ́rùn mi là ìsàwọ́rọ̀ rèlú àdó òbí ní. Mi ò lè kọ́fá ní adébáfọ́rùn mi là bàbá ń sawó re òkun ìlàjì ọ̀sà, ìgbèrí òkun, ìlà méjì ọ̀sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àríbi tọ́run mi láti sàwòdé lu Tápà, àríbi tọ́run mi láti sàwòdé lu Ègùn nínú Ifá. Ṣùgbọ́n àwọn kan yóò jọ ẹ̀yin lójú, ẹni devilish ni, ẹni diabolic ni, ẹni paganism ni. Àríbi tó ti sáwó ìlú Ẹ̀fọ̀n Alààyè. Ifá kan ní igi gbọ́gbọ́rọ́gbọ́ ní dá gbọ́gbọ́rọ́gbọ́, ènìyàn gbọ́gbọ́rọ́gbọ́ ní sùn gbọ́gbọ́rọ́gbọ́, agúnpópó láwo olùsí, àkìtàn gàgàrà láwo ọ̀ràn fẹ̀. Adébá fún olóṣùn tàyí tí ń sáwó ìlú Kẹ́rẹ́, ẹ̀bọ̀làwó ní kò ṣe, ó gbẹ́bọ̀ ń bẹ orúbọ. Ǹjẹ́ olóṣùn ló ní Kẹ́rẹ́, Ìkẹ́rẹ́ ló lo lóṣùn. Ìkẹ́rẹ́ ibo ló wà? Èkìtì ni. Ifá kan ní àgbá ń ṣubú làgbá, ògìdán a máa ṣubú lògìdán, ìpèsè a máa yálà àwọn àpèsè. Adífáfólú ọ̀gọ̀rọ̀ bí èyí tí ó làlàlà tí ó takùn ọ̀là lọ́ọ̀ni lórí. Ibo lọ́ọ̀ni wà? Ifẹ̀. Ìlú wọ̀nyí Ifá ń júwe fún mi, ó júwe fún mi pókè o, Ọ̀ọ̀ni ni ẹnì yẹn làlà tó takùn ọ̀là lé lórí. Ifá kan ní ìtarúkú àwọn olóde ìtarúkú, Ìtarùkù àwọn wọn lóde Ìtarùkù, Ìtarùkù tatata adé afúngbà ìgbà ń sawórè lu Ọ̀yọ́. Ṣèbọ̀ Ọ̀yọ́ ni? Ibo lọ̀yọ́ wà? Ọ̀yọ́, Ìbàdàn, amòde Ọ̀yọ́ náà. Kí lẹ fẹ́ fi yé mi nínú ọ̀rọ̀ yìí? Ẹ wá sọ fún mi pé ẹ ibi tó ti sawórè lu Ọ̀yọ́ yẹn o, Olódùmarè kọ́ ló rán wọn. Ṣùgbọ́n letter to Galatian, letter to Philistine, letter to Philippian, letter to Ephesus, ìyẹn ni Ọlọ́run fẹ́ fi bá mi sọ̀rọ̀. Ṣé mo jọmọ Éfésù? Ṣé ara Galatia ni mí? Ìbàdàn náà fi ṣe kinní kan, ogun ẹṣin kan, ẹṣẹ kinní kan, ṣe kinní kan. Ṣé ohun tí mo fẹ́ kọ́, tí mo fẹ́ fi, tí ìlú mi fẹ́ fi develop nìyẹn? Story àwọn kan òun lẹ́yìn fẹ́ máa tà fún wa, òun lẹ́yìn gbé wá, tẹ́fẹ́ wá pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ lé, tẹ́fẹ́ wá sọ fún mi pé ẹ kinní kan ló ṣe kinní kan. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Arabu level, irọ́ lásán. Jerusalem level lásán ni. So ẹ̀yin èèyàn wa, a lè continue nínú oko ẹrú táwọn èèyàn yìí fẹ́ tì wá bọ̀. Kò sí nǹkan tó kan èmi àti yín kan ará Éfésù. Kò sí nǹkan tó kan èmi àti yín kan ará Gálátíà. Kò sí nǹkan tó kan èmi àti wọn ká má ka ìtàn ogun tí Ànábì jà ní 1400 years ago pẹ̀lú àwọn ará Bádírù. Ṣùgbọ́n oko arúgbódó, ẹni tó máa fún ni ò sí. Adébá fún Alákétu tí lọ rèé joyè ilé bàbá rẹ̀. Ibo ni Kétu wà? Ibo ni Alákétu wà? Àwọn ibi tó kan àwa nìyẹn. Torí kí n tó rin 1 hour, kí n tó wa mọ́tò 1 hour, màá dá Lákétu. Ṣùgbọ́n tí mi bá fly 5 hours, 7 hours, mi ò ní dé Galatia. Àwa tanra wa jẹ, ìtànjẹ lásán ló ń jẹ bẹ́ẹ̀, yóò lásán, Arab level lásán ni. So Ọ̀rúnmìlà, nígbà tó ń sọ ọ̀rọ̀ títí ẹ̀ fún wa, fáwa tá a kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀, ó ń júwe ìlú yẹn fún wa. Irú Ifá tí mo pè lẹ́ẹ̀kan pé igi gbọ́gbọ́rọ́gbọ́ ní dá gbọ́gbọ́rọ́gbọ́, èèyàn gbọ́gbọ́rọ́gbọ́ ní sùn gbọ́gbọ́rọ́gbọ́, ajípópó làwọ̀ olùsí, àkìràgàrà láwọ̀ ọ̀ràn fẹ̀, dífáfó lóṣù tàtí sáwó ìlú Kẹ́rẹ́. Tó o bá dé Kẹ́rẹ́ lónìí, wàá lóṣù tà yẹn. Proof ni. Tó bá ní ẹ kílẹ̀ rí, go to Ìkẹ́rẹ́, go and see olóṣùtà díẹ̀. Ọ̀rúnmìlà sì ti sọ fún wa bí ìtàn yẹn ṣe jẹ́, bí olóṣùtà yẹn ṣe débẹ̀, kò sì jẹ́ padà. Gbogbo nǹkan tó ń ṣe fún nígbà yẹn là ń ṣe fún di òní olónìí. So o ò lè wà lókèrè o wá condemn Ifá, kò possible. Tó o bá kọ́ ló mọ̀, o kọ́ Bible ló fi mọ̀ pé Paul ó send lẹ́tà sáwọn ará Galatia, àwọn ará Éfésù, àwọn ará kìnnì kan. Ìlú yìí ò kàn wá. Lẹ́tà wo ló send sílùú Èjìgbò? Lẹ́tà wo ló send sọ́ṣogbo? Nínú ìdí ìlẹ̀kẹ̀ adébá fún ọdún tó sáwọ́ ìlú Òṣogbo nínú ọ̀sẹ̀ 2, adáwọn tó sáwọ́ ìlú Ìbàdàn nínú òtún méjì, adébá fún ọdún tó sáwọ́ ìlú Pàpó, àti bẹ́ẹ̀ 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 lọ. Ifá ní ìjókíjó níjó ògé, ìrìn rédèrèdè lẹ́sẹ̀ agẹmọ, adífá fún Olúdànrè ọmọ afàdánṣẹ́bọ. Ibo ni Ìdànrè wà? Ondo State. Kí ló fi ń ṣe ọmọ afàdánṣẹ́bọ là ń pè wọ́n. Ifá ti là á kalẹ̀ bóun ṣe tẹ̀bẹ̀ dó, bó ṣe tẹ̀lú kankan dó ló ní olúwo kankan, ó ní rísì tán fi tẹ̀lú yẹn dó, ó ní ìtàn tó bá ṣe tẹ̀lú yẹn dó. Wá dìde kó wá sọ fún mi pé ìlú báyìí ilẹ̀ Yorùbá o, Báìbù náà fi tẹ̀. Ìlú báyìí onílẹ̀ Yorùbá o, Kòrán náà fi tẹ̀. Àyà Kòrán tó dẹ̀ sọ̀kalẹ̀ tán fi tẹ̀lú rèé. Kò sí. Òun mo fi ní Ifá ló tẹ̀lé Adó, Ifá ló tẹ̀lú Òṣogbo, Ifá ló tẹ̀lú Ìrẹ̀lẹ̀, Ifá ló tògbómọ̀ṣọ́, Ìlọrin pẹ̀lú Ìbàdàn títí lọ́dẹ ìlú Bẹ́ńdẹ̀l. Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi gùn ó gẹ́gẹ́. Kò síbẹ̀ ifẹ̀ fà lọ tẹ fẹ́ fà bọ̀, Tòkunbọ̀ níyí àtọ̀húnrìn wá. Wọ́n import yín nígbà tí ẹ̀sìn yẹn sún wọn lọ́rùn, wọ́n import yín wá síbí.
Tógun tógun lẹ fi débí. Ifá ti wà ń bí kẹ́ tó dé. Àti ń gúnyán, àti ń rokà, àti ń ràmàlà, àti ń bímọ, àti ń fọmọ fọ́kọ, àti ń ṣoríṣiríṣi kẹ́ tó gbé orí burúkú Islam yín débí. Ẹ̀yin Isiaka Abdullah, olórí burúkú àdáradá tó tẹ̀ pé kí ló máa join Hollywood. Mi ò mọ kan tó mọ̀ nípa life mi, mọ̀ kan tó jẹ́ jámọ́nú ayé. Now, gbogbo kó tá à ń ṣe yẹn fẹ́ wá bà gbogbo ẹ̀ jẹ́. Ọ̀gá Sàràfà dín àbí kí lórúkọ ẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ó ní kò sí bá a ṣe ẹlẹ́nu wíwọ́ olójú kan pàkàndé pa fìkan ríran. Ó ní kò sí bá a ṣe fẹ́ lọ lẹ́sẹ̀ tó tá a fẹ́ yí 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 tá a lè yí àṣà ká máa kúnlẹ̀ ká máa dọ̀bálẹ̀ mọ́ fún yàn mọ́ ẹ̀sìn Islam, torí àṣà àwọn ọ̀sẹ́bọ ní àṣà àwọn òbọ́gìbọ̀pẹ̀. Nítorí náà, ta ló làṣà banza, àṣà tí ò pọ́n àláàlẹ́, tí ò belong sí Muhammad Rasulillah sallallahu alaihi wasallam? Ó ní wọ́n sọ pé àṣà bàbá wọn ni o, ṣé àwọn ò lè filẹ̀ o? Ṣé bàbá yín jẹ́ bí Muhammad, tó jẹ́ bí Ali, tó jẹ́ bí kinní kan? Ṣé àwọn olórí burúkú yẹn lè fẹ́ kó jẹ́ bàbá tiwa? Àwọn adógidọ́pẹ̀, àwọn ọ̀bàyéjẹ́ apààyàn lè fẹ́ kó jẹ́ ìran wa? A sì jáde, a ní kẹ́ fún wa ní nǹkan márùn-ún tànàbí yín ṣe ní dáadáa nílẹ̀ Yorùbá. Ẹ̀rí mọ́, kò sẹ́ni tó lè rí márùn-ún mú jáde. Ẹni ẹ òun ló mú Islam wá, ẹ̀sìn apààyàn. Òun ló mú Àlùkùránì wá, ẹ̀sìn dàlúdàlú, kẹ̀yìn bàbá sọ́mọ, kẹ̀yìn ọmọ sí bàbá, da ìlú rú. Bàbá ti bèrè lọ́wọ́ yẹn máa ní ẹ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ń ṣe làwọn èèyàn máa ń fèèyàn sabọ́ bá kú náà máa ń fọ ọba rú. Topic kan tí mo fẹ́ sọ láyé ó wà lára topic fẹ́ sọ lálẹ́. Ẹ̀yin olórí burúkú onímọ̀lẹ́ wọ̀nyí, ẹ jáde, kẹ́ mú jáde. Ọba mẹ́ta ló ti wàjà láàrin ọdún 2 sásìkò tá a wà yìí. Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tàná, kí ọba wa dáadáa Ghandi kó ṣẹ̀ tún jẹ ọba tó máa pẹ́ lórí ìtẹ́, tádé máa pẹ́ lórí ẹ̀, tí bàtà máa pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, mo ṣí fìlà fúyàdé o. Ọba Ghandi tó ju ọba bòmíì lọ, tó máa rẹ́yìn àwọn alákatakítí ìlú ẹ̀. Ọba Ọwá Ọbọ̀kún ti ìlú Ìjẹ̀ṣà, òun náà wàjà láìpẹ́. Ẹ jọ̀ọ́, èèyàn mélòó ni wọ́n declare missing ní state yẹn? Tá gbọ́ pé wọ́n ń ṣòro ọba o, mọ́tò kan dẹ̀ ń kọjá lọ, èèyàn mẹ́rin sì sọnù, àárí wọn, táwọn family wọn jáde pé Iléṣà ló lọ o, àgbàdo ti travel lọ Iléṣà lọ́nà Àkúrẹ́ láti rí o, bóyá wọ́n ń ṣòro àti ìgbọ́ pim láti over 4 weeks tán ti parí orò Ọwá Ọbọ̀kún. Ẹ sì ń fi ẹnu àbùkù wí tiwa nílẹ̀ Yorùbá pé ń ṣe là ń pààyàn bọ orò, á sì sọ̀rọ̀ ẹ o, tán ní káwọn èèyàn ó gbélé wọn fẹ́ fọ̀lú mọ́ o. Ẹ̀dẹ̀ ń mú ẹnu burúkú, ẹ̀dẹ̀ fi ń sọ tilẹ̀ Yorùbá, ẹ̀ sì ní evidence. Kò séèyàn tó sọnù rí. Aláàfin Ọ̀yọ́ wàjà, Afẹ́ Babalọ́lá ló wàjà sí, wọ́n sì sọ̀rọ̀ ẹ̀ nílé. Àbí èèyàn mélòó ló sọnù lọ́yọ̀ọ́ tá a gbọ́ pé àwọn ìdílé Abógundé lọ́yọ̀ọ́ o, wọ́n ti ń ké pé wọn ò rọ́mọ àwọn o nígbà tá ń sọ̀rọ̀ Aláàfin o, bí wọ́n ti fọmọ yẹn, wọ́n ti fi ṣòro. Ṣe é gbọ́? Ògbómọ̀ṣọ́, ẹ jáde. Ìgbà tí Ṣọ̀ún àná tó wàjà, èèyàn mélòó ló sọnù lÓgbómọ̀ṣọ́ tẹ̀ ń wá? Ẹ rí àbí ẹnìkan tó gba Ògbómọ̀ṣọ́ kọjá tó jálejò tán fi rúbọ, tán fi bọ orò? Gbogbo nǹkan yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Inú Nollywood fíìmù lẹ ti ń rí olórí burúkú sílẹ̀ yìí àtàwọn Nollywood yín, torí àwọn director wọn náà, Ibrahim Tijani, Ibrahim Usmanu, Ibrahim kìnnìkan náà ló ń ṣe director. So ara àwọn machinery tán gbìn sí industry láti destroy ìṣẹ̀ṣe ni. Kò síbi tán ti ń pa èèyàn. Àwọn bàbá wa ò pa èèyàn rí, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú. Àwọn ọ̀dájú kan nígbà ìwáṣẹ̀, wọ́n rẹrú. Ìgbà tán sì ń ra ẹrú, wọ́n ra ẹrú bí ẹni ń ra property ni, bí ẹni tó ra nǹkan ọ̀sìn ni. Ìdí tá a fi sọ fún yín pé ẹ kì í ṣe olùsìn nìyẹn, torí Olódùmarè ò ní kẹ́ wá máa sin òun, ẹ̀yin ni Olódùmarè ń sìn. Ṣé ń gbọ́?
Tó ẹni tó bá ń sin èèyàn, ẹni lè jí kó ní àwọn ẹrú mi dà, ẹ̀rọ bẹ́ orí ẹ̀, torí pé ẹrú ẹ̀ ni. Ajá mi ẹrú mi ni, tòlótòló mi ẹrú mi ni, èmi ni mò ń bọ́ wọn. Adìyẹ mi ẹrú mi ni, ewúrẹ́ ilé mi ẹrú mi ni. Then oríkì àwọn kan rèé, jẹ́ kí n fún yín lóríkì ọ̀rẹ́ mi kan tó ń jẹ́ Kóredé. Lágboolé wọn, wọ́n máa ń sọ pé tewúrẹ́ ilé bá sọnù, ẹ wá; bágùntàn ilé bá sọnù, ẹ wá; ṣùgbọ́n tóbìnrin ilé yín bá sọnù, ẹ má wá, torí àwa la sáwó gbọ́mọge kinní kan wálé àwọn. Wọ́n gbà pé oríkì ni, kò ó ti pé wọ́n lọ pa obìnrin yẹn àbí wọ́n lọ pa yẹn kọ̀rọ̀kọ̀rọ̀kọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ pé béwúrẹ́ ilé bá sọnù, ẹ má wá; bágùntàn yín bá sọnù, ẹ má wá; tọ́mọ obìnrin yín bá sọnù, ẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní wá, ẹ má wá lọ bìmí, ilé wa ní kẹ́ máa wá bọ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ fi obìnrin yẹn ṣe orò. Oríkìlẹ̀ àwọn ọ̀rẹ́ mi ní kó ilé lórúkọ ẹ̀ yẹn ni pé wọ́n fẹ́ràn obìnrin gan nílé wọn. So tóbìnrin ilé yín bá sọnù, ẹ má wá o. Kì í ṣe pé wọ́n lọ fi bọ orò, ṣùgbọ́n wọ́n ti gbé níyàwó, wọ́n ti gbẹ́sẹ̀ lé, wọ́n ti fẹ́ láya. Gbogbo kìíní làwọn movie director tó ń gbé wọnú script, tó ń bẹ̀rẹ̀ sí ní fi ba orúkọ ilẹ̀ Yorùbá jẹ́, pé torúkọ tẹ́wé ẹ̀yin bá sọnù, ẹ má wá; tágùntàn yín bá sọnù, ẹ má wá; àmọ́ tọ́mọ ilé yín bá sọnù, ẹ bẹ̀rẹ̀ sí ní wá kiri, ẹ má wá lọ́bì míì, kinní kan ló ṣe kinní kan. Ṣe ti rí ibi tán ti jí èèyàn gbé rí, tán ní ewúrẹ́ ilé wọn sọnù, wọn ò wá, wọn ò ṣe kinní kan, wọn ò ṣe kinní kan? Agboolé àwọn Kóredé náà ti ń ṣe bẹ́ẹ̀. Obìnrin yẹn, wọ́n gbẹ́sẹ̀ lé nìyẹn, wọ́n gbé níyàwó yẹn ni pé ẹ má wulẹ̀ wá lọ anywhere o, ọ̀dọ̀ wa ni kẹ́ máa wá bọ̀, ilé wa ló ń gbé. Oríkì ilé kan ni. Ṣùgbọ́n ẹ̀yin ojúkoro ojúkorokoro báyìí, òun lẹ́ kidnap àwọn èèyàn, tẹ́ ń béèrè ransom, tẹ́ tún make video lórí TikTok, tẹ́ ń ṣe Allahu Akbar, Allahu Akbar, Allah. Ẹ̀ wọ́n á ní ẹ àwọn yẹn onísúná ni wọ́n, àlùsúná, àwọn súfí, àwọn tẹ̀sìn ríhun extremist ni wọ́n. Ìbò náà ti rí extremist wọn? Inú ìwé yín. Ẹ ti parọ́ fún apparọ́ fún pé àwọn Boko Haram yẹn tó ń pààyàn ní kinní yẹn, wọn ò ń ṣe Islam o, kò sí inú Islam. Ṣùgbọ́n báyìí, ẹ lọ sọ́dọ̀ olówó Èkó, MS Baba, kẹ́ wo gbogbo péjì wọn, gbogbo nǹkan tẹ ní kò sí nínú hadith, kò sí nínú kinní kan, a ti gbé síta fún yín. Bẹ́ẹ̀ ni oríkì òmù àrán ni bàbá mi Abíóyè Ahmad, ṣùgbọ́n wọ́n ti wá sọ gbogbo kinní ẹ̀ di script nínú Yorùbá film, wọ́n fi ba ìṣẹ̀ṣe ilẹ̀ wa jẹ́ pé ẹ̀ ṣì bá ń pààyàn, àfi ń rúbọ, à ń fèèyàn ń bọ orò. Family ẹ̀ mélòó ló ti fi bọ orò? Èèyàn mélòó ló ti sọnù ní community ẹ̀ tán ní orò tán ṣe ń jẹta yẹn dẹ̀ ni o, àwọn lọ, ó ti bá kinní lọ. Tẹ́ ẹ bá rírú ẹ jáde, ọba tó kú ní sàkání tẹ ní wọ́n rí èèyàn méje mọ́lẹ̀ fún yẹn, ẹ nọwọ́ sọ́ba òun. Ó bá jọba ìlú mi ní ká lọ gbé, ọlọ́pàá máa gbé, á fi ojú ba ilé ẹjọ́, ọwọ́ sìnkú ìjọba máa tẹ̀ ẹ́. Ẹ kàn dárúkọ pé èèyàn kan sọnù, Sùlíàt lórúkọ ẹ̀, ìgbà tó ń ṣòro náà gbé, ẹ júwe ìlú fún wa, àwa oníṣẹ̀ṣe máa gbé irú ẹni bẹ́ẹ̀, torí kò sí irú orò bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin aláyé bàjẹ́ yìí, ẹ̀yin lẹ́ ń pààyàn, ẹ̀yin lẹ́ ń fẹ̀jẹ̀ èèyàn po ọṣẹ, ẹ̀yin lẹ́ ń fi ẹ̀jẹ̀ èèyàn tẹ́ fi ń mu ògógóró, ẹ̀yin lẹ́ ń pa èèyàn tẹ́ fi ń ṣètùtù ọlà. Olórí burúkú nìyí. Àwọn àlùjànnú burúkú yín tẹ́ gbé wọnú ìlú, òun lẹ́ fi ń da ìlú rú. Ẹ má parọ́ mọ́ ìran Yorùbá mọ́. Babaláwo tẹ bá mọ̀, tẹjọ ń ṣe wèrèwòrò, tẹjọ ń ṣe wọléwọ̀de, tẹjọ ń lo orí èèyàn, tẹ ń jó ọmú èèyàn, ẹ pè síta ká morúkọ ẹ, kẹ́ni ẹ mọ ibi tó ti ń rà á àbẹ́ ibi tó ti lọ ń pa á, kọ́wọ́ síkún ìjọba ó tẹ̀ wọ́n. Kò sí bẹ́ẹ̀ nínú Ifá, torí ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí Yorùbá ni pé ohun tó bá fi ṣe èèyàn, ó máa padà ṣe ìwọ fúnra ẹ̀. Ṣé ń gbọ́? So ẹ yé ṣe bí olórí burúkú. Ẹ̀sìn yín kò ní kẹ́ ẹ fẹ́ràn èèyàn. Kò sí ibì kan àti ka Quran láti bẹ̀rẹ̀ dópin, kò sí ibì kan tí Quran ti sọ pé "Love your neighbor as yourself." Kò sí ibì kan tí Allah yín sọ pé òun fẹ́ràn gbogbo èèyàn. Nǹkan tó kàn sọ ni pé tán bá ti láwọn òṣèṣin yín o, ẹ pa. Tẹ́ ẹ bá gba ẹ̀sìn wa o, you are safe.
Ṣùgbọ́n àìgbá á bá ẹ jà títí ó fi gbà á. Tó o bá sì gbà á, anywhere tá a bá ti mú ẹ, á mú ẹ, á pa ẹ́. Àwọn kan tún wà tó wà lọ́dà obligation tí àwọn mùsùlùmí bá fẹ́ bá ẹ jà, o ní láti máa san owó ìyẹn, tax. Olóko tó máa ń pe tax ẹ̀ nínú ẹ̀sìn wọn, mi ò fẹ́ mọ̀, tí wàá máa san fún wọn pé owó protection rèé o, ẹ má pa mí, odó mi ò ṣe Islam, ṣùgbọ́n ẹ jọ̀ọ́. Òun làwọn bandit yẹn ń gbà tán pè ní ransom. Ó wà nínú Quran wọn. Gbogbo kọtẹ́ni táwọn tán pè ní extremist north yẹn ń ṣe yẹn, gbogbo ẹ̀ ló wà nínú Quran àtàdít táǹkà. So gbogbo kan tó ń ṣe ó right lójú wọn. Ìyẹn la fẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn ní Rashidi ọmọ àlè Ìwó, ìyẹn ló fẹ́ mú wá fún wa, tó ń chòkè mọ́ wa lọ́rùn pé ẹ bò sálẹ̀, ó sì ń bò sà. Olórí burúkú ni kó tó gorí àpèrè. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tí ò bá jọba kó tó dọba, táwọn bá ṣòro fún, tí ò bá tan fìtílà olójú 16, táwọn bá mú lọpẹ̀bí, táwọn mú gorí kó tó mú gorí àpèrè. Ṣùgbọ́n gbogbo nǹkan yìí, ilẹ̀ dídà ò kì í bí ìyàn ní kíákíá. Ẹni tó bá ń yọ̀lẹ̀ dà, ohun burúkú a máa yọ ọrú wọn ṣe ní. Táwọn ìyàwó fẹ́ bẹ̀rẹ̀, àwọn kan máa jẹ nǹkan yẹn díẹ̀ díẹ̀, àwọn agẹgẹ díẹ̀ díẹ̀, a máa ṣiṣẹ́. Tó bá ti wá pẹ́, a máa àtúbọ̀tán a máa dé. Ẹlẹ́bọ ni gbogbo wa. Another topic. Láìsí ẹbọ, you can never move forward in life. Ẹnu mi lẹ gbígbọ́. Tẹ́ ẹ̀ bá pa àgbò tẹ́ ẹ̀ ń pa lọ́dọọdún, kẹ́ máa fi àgbò tẹ́ ẹ̀ ń pa sílẹ̀, tẹ́ ẹ̀ ń pa fún léyà. Kí ló ń jẹ́ léyà? Ṣé anywhere wà nínú Quran tí Ibrahim tẹ́ claim pé ó pa àgbò léyà, tó ti sọ fún yín pé lẹ́yìn tí n bá ti lọ o, ẹ máa pa àgbò yìí nírántí mi, ẹ máa pa àgbò yìí bí mo ṣe pa fún Allah, ẹ̀yin náà ẹ máa pa lọ́dọọdún? Tó ṣó wà nínú Quran? Àṣà Saudi ni Aráàmù Ìbàdàn. Ẹni ṣe oríire irọ́ lásán. Abraham kò sọmọ Saudi. Ẹ jí ìtàn yẹn ni mo sọ fún yín ní last video mi bí Muhammad ṣe lọ jí ìtàn yẹn. Sugar mummy Muhammad, ìyẹn ìránṣẹ́ tẹ̀ ń pè lánàá bí sugar mummy ẹ̀ Kádíjà, ó ní òǹkù kan wà á, ṣé wàhálà ní àbí kí lórúkọ ẹ̀ máa ń torúkọ ọ̀bọ yẹn ooo. Bàbá ní arúgbó ni, kò ríran mọ́, ṣùgbọ́n kó tó fọ́ lójú yẹn, ó ti dàgbà. Translation ló ń ṣe. Bible ti wà fún over 700 years kó tó bí Muhammed rárá ni Bible ti wà. Bàbá yẹn wá ń translate from Greek and Hebrew, ó ń translate sí Arabic lédè wọn. Ẹ̀gbọ́n Kadija ni. So ìgbà tí Muhammad sọ pé tó fa Colorado ẹ̀yọ́, tó lóun rí ìrìkúri kiri pé "Don't kill me," pé nǹkan kan choke òun, pé nǹkan yẹn wà very scary. Wàràkà yá ẹ ní ṣe ẹ ọmọ ọba ẹ ṣe oríire. Wàràkà lórúkọ ẹ, bá wàràkà, bá wàràpá, bóyá wàràkà ọ̀kan ni. Ẹ̀gbọ́n Kadija ni. Òun ló sọ fún Muhammad pé kí ló sọ pé orí ó lóun rí kinní kan tó dàbí kinní kan. Ẹ̀nà wá ní Jùbìlù lórí yìí, tó bá pè kan tó describe fóun yìí ni Jùbìlù ni o, Jùbìlù ni o. Ó ní Jùbìlù tó dẹ̀ rí, òun ló ríran fún Mósè, òun ló ríran fún Mary, sọ pé Mary yóò bí ọmọkùnrin kan gẹ́gẹ́ bí ìwé tóun translate. Ìwé wo lẹ́ ń translate ni Muhammed máa béèrè lọ́wọ́ ẹ̀. Èmi ò sí ń bẹ̀. Tí Muhammed bá ever exist, wọn ní ìwé òun lélẹ́yìí, Bible ni òun lélẹ́yìí. Ah, ni Muhammed wá ní kílẹ̀ tí wàá translate ń bẹ̀? Ẹ ṣe náà yìí wọ́n sàn fọ́rọ̀ náà. So pé kílẹ̀ tí wàá translate ń bẹ̀? Ó wá ní òun ti translate oríṣiríṣi ìtàn nípa Ádámù àti Éfà àti kinní kan àti gbá àtàwo àti kòkò àti bàbá sáfù. Muhammadu wá ní ẹ̀hẹ́n, so ẹnìkan jẹ́ Jùbìlù tó wà lọ́dọ̀ Ọlọ́run lọ́run tó ń gbé ìrànwá fáwọn èèyàn.
Muhammed ṣe bẹ̀rẹ̀ story yẹn nìyẹn. Ẹ mọ ọmọ tó fa Colorado tó ń ṣe, "Oh, take me to heaven, take me to heaven, I'm still cloud nine, ah, don't kill me, don't kill me," tó ń domilé lórí, bó ṣe ń ṣe mọ̀ọ́mọ̀ nìyẹn. Àwọn tó fa Colorado yẹn, a gbọ́ pé oríṣiríṣi náà máa ń rí. Kò lóye ni bàbá yẹn fà lórí oríṣiríṣi ni bàbá yẹn wá sọ pé Jùbìlì lórí yìí o. Tó bá bàbá yẹn náà ti darúgbó, ọpọlọ bàbá kan ti lè lọ́pọ̀. Story yìí, inú story Muhammed ló wà. Ẹ lọ ka, ó wà ní Google. Ẹ lọ ka the life of Muhammed. Inú òkúta ló lóun ti rí nǹkan yẹn, pé ó ní kó òun ka nǹkan, òun ò mọ̀ ká. Ó fún òun lọ́rùn, ó ní kó ka, òun ò mọ̀ ká. Ìgbà mẹ́ta ni Muhammed fẹ́ tọ́ látòkè òkúta tó fẹ́ para ẹ̀, tẹ́pẹ́ ṣe náà dùn pé má tọ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ tó fa Colorado yó tó wà lókè upset wà ní ee, I want to jump, I want to jump. Bó ṣe Muhammadu nìyẹn. Ọpẹ́lọpẹ́ Àìṣà ni òfin tọ́. Wọn bá tẹ̀ ti fílẹ̀ kó tọ́, ṣèbí ká ló ṣán kú nígbà yẹn kó tó bẹ̀rẹ̀ gbogbo rárá tó lóun kọ sílẹ̀, ṣèbí àní àní. Anyway, ẹ má bínú ẹ̀yin yẹn wa, network yẹn kàn break down ni, mi kò connect mọ́ main WiFi mi, mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ wá mú story book yìí, ẹ kà á fún wa. Ẹ lọ síwájú, ẹ lọ sẹ́yìn, ẹ ṣe oríṣiríṣi. Muhammadu tọ́ Colorado ní ọba olúwo tún mú báyìí. Ojoojúmọ́ igbó ni kùlà, igbó ni kùlà. Fídíò ẹ wà ẹbí wẹ bó ṣe ń gbó àmúgbó ènìyàn. Ẹ ṣe ń fi sápèrè ọba, ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ lé wálé lọ. Ìtàn sọ fún wa báyìí pé ó possible kó ti máa bá ọmọ ọdún 8 ìwó sùn. We need to interrogate him, torí nǹkan tó ń support, tó ń gbébọn ńlẹ̀ Yorùbá, ó support early childhood marriage, ó support pé ká máa fẹ́ ọmọ tó wà lẹ́nu ọmú, pé tó o bá ti lè fokó sí nídìí o, o lè fi okó sí ibi itan ẹ̀, kó máa fi ṣe, kó máa fi ra itan, o lè kí sí ọmọ yẹn sí ìta bá ti fún ẹ. Ẹ̀sìn wọn gbà kán fi ọmọ oṣù, ọmọ ọjọ́ kan kán fi fọ́kọ. Ẹ̀sìn bánzá, ẹ̀sìn orí burúkú, àṣìṣe pátápátá gbáà. A lè blame àwọn bàbá wa tán gbà wọ́n láàyè, ṣùgbọ́n a máa blame àwọn generation yìí tán bá gbà kí ẹ̀sìn yìí kó jù báyìí lọ, débi tí wọn yóò ti máa gé apá ẹsẹ̀ àwọn èèyàn. Ọmọ ọlọ́mọ ajá wọn lọ́mọ ọmọ yẹn jalè, wọn wá gbé apá ẹ̀ sórí kan, wọn gé, wọn ní sàríà ni, wọn wá máa tọrọ owó kiri. Bámi yàrá bámi yàrá àárín yàrá bámi, wọn máa tọrọ owó. Nígbà tí wọn bá gé ọwọ́ ẹ̀, kí ló fẹ́ fi ṣiṣẹ́? Ẹ̀sọ́ di alápá má ṣiṣẹ́. Ṣé ẹ̀ bá yé ẹ̀ jẹ́? Àmọye ọmọ náà ti gé apá ẹ̀ méjèèjì ní north torí pé wọ́n ló jalè. Ẹ̀yìn èèyàn, ṣé irú ẹ̀sìn yìí la fẹ́ gbà? Ẹ̀sìn ká fẹ́ ọmọ lọ́mọ ọdún 6, ká tí okó bọ́ǹdì lọ́mọ ọdún 9. Àṣà wa kọ́, ìwà wa kọ́. Ẹ ṣàánú wa, ẹ la ojú àwọn èèyàn ká mọ̀ pé ẹ̀sìn burúkú ni àwọn ẹ̀sìn yìí. Ẹ má bìlíìfù àwọn èèyàn mọ́. Bí mo ṣe wà yí báyìí, oníṣẹ̀ṣe ni mí. Ẹ ti rá mi ifá mi lọ́rùn mi. Mi ò gbéyàn ṣògùn owó, mi ò pààyàn rúbọ. A kì í gé ọwọ́ èèyàn, à ń lo páàtì èèyàn. Mi ò tiẹ̀ kì í ṣe olóògùn, mi ò ń ṣoògùn. Babaláwo onífá ni mí, ẹ̀kọ́ ifá ni mò ń kọ́. Mi ò ṣoògùn, mi ò ṣọṣẹ fún yàn, mi ò jó orí igun pẹ̀lú orí kinní kan. Àwọn oníṣègùn nìyẹn, ẹni tó ń ṣe oògùn là ń pè ní oníṣègùn. Mi ò ń ṣadáhùn ṣe ifá ni mọ́mọ́mọ́. Tọ́wọ́ tí mo sọ yóò yé yín. Ifá ni èmi mọ̀, ifá ni èmi kọ́. Ifá la fi ń mọ babaláwo. Oníṣègùn lè wà kó má nífá, kó dẹ̀ má ṣoògùn fáwọn èèyàn, á dẹ̀ máa jẹ́ fún anybody ló lè ṣe oníṣègùn. Ìdí tí Yorùbá fi ń pe àwọn dókítà ní oníṣègùn òyìnbó nìyẹn, àbí pharmacy. So ẹ̀yin èèyàn wa, Ẹ má jẹ́ ká máa sọ fún yín pé oníṣẹ̀ṣe wọ́n ń pààyàn ṣe tuntun ọ̀la ẹ̀, wọ́n ń ṣòro preach wọn nílé kéwú ní sódà ẹ máa lè ètí wa nílẹ̀ Yorùbá. A kì í pààyàn ṣe tuntun ọ̀la. Tàwa tún gbé ẹbọ sórí ta, ẹbọ tá a gbé sórí ta yẹn ò lè pa yín lára pé tẹ bá ti fojú rí táwọn ní Yorùbá fíìmù tán ní wá ìwò ẹni wo kú pí ó jẹ́ kinní kan. Àwọn director Muslim ni wọ́n, àwọn náà direct irú fíìmù yẹn láti kẹ̀yìn sí ṣẹ̀ṣe. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ? Wọ́n direct àwọn movie yẹn láti kọ ẹ̀yìn sí ìṣẹ̀ṣe ni. Sọ̀rọ̀ mi yé èèyàn wa? Oníṣẹ̀ṣe ò kì í gé orí, oníṣẹ̀ṣe ò kì í lo èèyàn. Àwọn tẹ bá rí tán tí aṣọ wọn máa ń pọ́n ni, torí Ọlọ́run ò fi ọmọ ènìyàn kó fi ṣèkẹ́ ọmọ ènìyàn. A máa ń fi ọmọ eku ṣèkẹ́ ọmọ ẹni ní, a máa ń fi ọmọ ẹja, a máa fi ń ṣèkẹ́ ọmọ ẹni, a máa ń fi ọmọ ẹyẹ, a máa fi ń ṣèkẹ́ ọmọ ẹni, a máa ń fi ọmọ ẹran, a máa fi ń ṣèkẹ́ ọmọ ẹni. Ká fi ọmọ ènìyàn ṣèràrí ọmọ ènìyàn ní òṣùwọ̀n. Ifá kọ́ wa bẹ́ẹ̀. Àríkọ́ nífá tó pọ̀, ṣùgbọ́n kọ́mọ́ wọn ò ní rẹ́tẹ̀ méjì. Gbogbo wa la mọ̀. Ẹ ti wo gan-an fún pé orí ẹran ni ó gbà, máma gborí ẹni o. Orí ẹran ni ó gbà, máma gborí ẹni. Orí ẹyẹ ni ó gbà, máma gborí ẹni o. Orí ẹyẹ ni ó gbà, máma gborí ẹni. Torí pé èèyàn là wá, a tún orí ẹni tí ò sunwọ̀n ṣe ni àwa. A kì í gé orí ẹni tí ò sunwọ̀n, ká máa sọ ẹni torí ẹ sunwọ̀n. A kì í ṣerú ìran bẹ́ẹ̀. Ìran Lárúbáwá ni wọ́n kọ́ categorically sínú ìwé wọn, Kùránì. Ẹ lọ kà á pé tẹ́ ẹ bá ti mú wọn, tẹ́ ẹ bá ti láwọn ò gbà, ẹ gé wọn ní ọrùn. Ó wà nínú Quran. Ẹ wo page mi kẹ́ lọ wo àwọn previous post mi, mo post yẹ àwọn chapter yẹn, ẹ lọ kà á. Ẹ nídìí yẹn láti tu fún yín. Google wà láti tu, a translate ẹ fún yín from Lárúbáwá to English or to Yorùbá. Inú Bible láti rí pé ẹni tí ó bá gba ẹ̀sìn àwọn Israẹli, ẹ fòkúta, ẹ sọ wọn lókúta pa. Wọ́n ṣe é dìgbà tí tán ní Jésù dé, pé Jésù change ẹ̀. Jésù náà dẹ̀ sọ pé òun ò wá, òun wá pẹ̀lú idà lọ́wọ́ ni, òun wá pẹ̀lú àlàáfíà, òun wá kọ ẹ̀yin bàbá sọ́mọ, ẹ̀yin ìyá sí bàbá, ẹ̀yin ìyá sọ́mọ. Wọ́n ní parable ni. Wọ́n ní parable is an earthly story with an heavenly meaning. Ṣùgbọ́n ó sọ ẹ ló fi sọ òwe ni. Ókè, àti gbọ́ òwe ni. So àwọn olórí burúkú yìí, wọ́n tẹ bá wo preach wọn, ẹ lọ wo àfa 10, àfa 15, ẹ máa rí pé kò ṣe ẹ̀sìn là ń preach. Nǹkan méjì là ń preach. Wọ́n ń preach Lárúbáwá, ìyẹn ni pé àpọ́nlé ilẹ̀ Lárúbáwá. Èkejì ni pé àbùkù ilẹ̀ Yorùbá. Ohun méjì tá ń preach nìyẹn. Kí làwọn bàbá ńlá bàbá yín báyẹn sọ nìyẹn. Ẹni tó bá ti rí tó jẹ́ àfa àbí imam àbí ustaz àbí kí ló ń pè wọ́n, tó bá ti ní ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ẹ́ lọ pé kinní kan, kí làwọn bàbá ńlá bàbá yín, tí ò ka ara ẹ̀ mọ́, ọmọ àlè ni, Fúlàní ni. Half of them, 75% of Muslims in Yorùbá land are Fúlàní. Ẹni tó rò pọ́ ọmọ ọkọ lòun, ẹlòmíì nínú wọn Fúlàní ló bá mọ́mí ẹ̀sùn nílé ní mọ́sálásí, ó bá mọ́mí ẹ̀sùn ní yídì, ló gbé oyún ẹ̀ wá fún daddy ẹ̀. Ọmọ àlè ní gbogbo wọn. Ìgbà iléyá tá ń gba àwẹ̀ ní Fúlàní bá mọ́mí ẹ̀sùn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mi ò fẹ́ dárúkọ, ni wọ́n gbé oyún ẹ̀ wá sílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ilé mọ́sálásí wọn ló bá mọ́mí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá tẹ̀ ń wò yẹn, ló bá wọn sùn. So ẹ̀jẹ̀ Fúlàní yẹn ó ń ràn níbẹ̀ wọn. Ṣé Olúwo kì í ṣe Fúlàní ni? Fúlàní ló bá mọ́mí ẹ̀sùn tó bí, ló fi lè rò pé ẹ àpèrè àwọn ọba tó ti ṣe tẹ́lẹ̀, ó máa gírèdì ẹ̀ dànù.
Àwọn nǹkan táwọn bàbá òun sìn, nǹkan tí ò dání tó ń sọ kàràkàrà sí ìran Yorùbá. Yorùbá máa ń sọ pé mi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi ni. Ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Á ní ọ̀ ìgbà tó ń délùú yẹrú lòun. Á ní ọmọ orí ìsasùn kò mọ̀ pé òun máa rọ́bẹ̀ láà àbó nǹkan ránṣẹ́ sọ́dọ̀ mọ́ yìí. A nílùú yìí nílùú ń jàre. A níta ló fẹ́ mọ òun nílùú tó ti kó òun lẹ́rú. Ọwọ́ ọmọ àlè wàá fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀, ẹrú ló ń ṣe bẹ́ẹ̀. A sì wá ń gbọ́ pé ọba ìlú ń sọ pé òun Abdulrasheed ẹrú Abudu. Ṣé Ifá náà ló fà Àbùdù jọba? Ifá ò kì í fẹ́ ní rádaràda jọba. Ọmọ ọkọ ò kì í jẹ́ Àbùdù, ọmọ ẹrú ló ń jẹ́ Àbùdù. Àbọ̀rọ̀ mi ò yé. So gbogbo bó ṣe ṣe jígolo ní Canada tí ò níwèé tó ṣe gbogbo ẹ̀ la mọ̀. Òun gan ò dẹ̀ deny ẹ̀. Ó wá padà síbí, ó fẹ́ tinú igbó wá palẹ̀ jẹ́. Ẹ lè bà Nàìjíríà jẹ́. Ọmọ Naija ní Minna kò lè wá jẹ ọba ní orílẹ̀ Yorùbá kó máa bàlújẹ́. Àbọ̀mọ ọmọ Bauchi, ọmọ Sokoto kò lè wá jọba ń bí. Báwọn Fúlàní ṣe, Fúlàní ò ní àṣà, ẹ̀sìn ní àṣà wọn. Before a Fulani man can think, the first thing they think about is religion. Wọ́n fẹ́ ronú àti fẹ́ ọkọ, religion. Wọ́n fẹ́ ronú àti kọ́lé, religion. Wọ́n fẹ́ ronú àti ṣe anything in life, the first thing that come to them is religion. Àbú wọn. So in everything they want to do, Sharia ni, religion ni wọ́n gbé síwájú first. Àwa Yorùbá aláṣà, àníwà, àlédè, àní ẹwà, so many things ni a ní nílẹ̀ Yorùbá. So ẹ lè bà bí jẹ́, ẹ lè bà bí jẹ́ rárá rárá, ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo nǹkan wọ̀nyẹn, ẹ wá Fúlàní bóyá iṣẹ́ nìyẹn, wọ́n gbéra lọ sílẹ̀ Haúsá, wọ́n bá àwọn Haúsá jà lókì. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ń ṣẹlẹ̀ ní North tí ò kì í dé media tẹ́ ẹ̀ kì í rí. Àwọn ọ̀rẹ́ wa tó ń gbé North ń sọ fún wa. Mo ti gbé ní Kaduna South, mo ti gbé ní Kaduna North for months. Àwọn tó mọ̀ mí nígbà tí mo wà ní Nàìjíríà, wọ́n mọ̀ mí dáadáa pé mo máa ń travel lọ Kaduna gan-an. Iye kò sígbà tán kì í ja ìjà ẹ̀sìn ní Kaduna every time of the year, tí Christian máa pa Muslim, tí Muslim máa pa Christian, 100%. Ẹ pé Kaduna North kẹ́ béèrè ọ̀rọ̀ tí mo sọ fún yín yìí. Ṣùgbọ́n wọ́n invade Hausa land, wọ́n gba ilẹ̀ Hausa máwọn Hausa lọ́wọ́, wọ́n sọ di ìlú ẹ̀sìn, débi pé tó bá délé Hausa lónìí, wọ́n pe Ọlọ́run ní Ubangiji mọ́, Allah là ń pè é. Nínú Hausa translation, wọ́n ti sọ Ọlọ́run di Allah ní Hausa language. Wàláhì, ó ti di èdè Hausa, kò ń ṣe èdè Lárúbáwá mọ́. Níbi táwọn ará bíi tán bá ṣe bá àṣà Hausa jẹ́, wọ́n ti successfully gba ilẹ̀ Hausa, wọ́n ti bà àṣà Hausa jẹ́, wọ́n ti Lárúbáwánize wọn. Àwa ọmọ Yorùbá, a ní láti apologize fáwọn Ìgbò nígbà míì, torí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, àwọn Ìgbò ti rí tipẹ́. Ìdí tẹ̀ fi rí mùsùlùmí ẹyọ kan nínú àwọn Ìgbò nìyẹn. Ẹ dárúkọ Ìgbò tó jẹ́ mùsùlùmí fún mi, mo fẹ́ kẹ́ list 10 tẹ́ ẹ mọ̀ tó ní a ọmọ Ìgbò lòun, òun wá wò sùsù, òun lọ ṣe ẹ̀sìn mùsùlùmí. Kò sí, torí wọ́n ti mọ irú nǹkan táwọn èèyàn yìí lè ṣe.
Ẹ wo ilẹ̀ Ìgbò sẹ́ẹ̀, ẹ sọ fún mi ibi tí mosque ńlá kan wà tí mùsùlùmí wà nílẹ̀ Ìgbò. Ẹ sọ fún mi, bóyá Anambra ni, bóyá Enugu ni, bóyá Abakaliki ni, bóyá Owerri ni, bóyá Eze Obodo ni, bóyá Okigwe ni, bóyá Afikpo ni, ibo ló wà? Mbaise ló wà ní? Ṣé Onitsha ni? Tẹ́ pé mọ́sálásí àwọn kìíní wà tẹ́ pé àwọn Ìgbò tá ń bá wọn ṣe, tá ń ti gbogbo nǹkan bẹ̀? Ẹ sọ fún mi. Kò sí. Ọmọ Ìgbò ò ní gba ẹ̀sìn Lárúbáwá láyè, wọn ò dẹ̀ ní gbà láyé, torí wọ́n mọ̀ wọ́n pé ajagunbalẹ̀ olè. Ẹnìkan sọ ní comment section pé wọ́n fi Ìgbò kan, wọ́n fi ṣe chief imam ní Àbújá, torí pé wọ́n fẹ́ lọ àwọn Ìgbò kan lè ní Ìgbò náà ti ń ṣe kinní kan. Má ṣe ń ṣe nìyẹn. Mo lè sanwó fún company ní world káwá mi post ẹ̀ sí Google. Tó bá béèrè "Who is the biggest and best artist in Nigeria?", ó máa kọ orúkọ mi síbẹ̀ ní Google. Máa wà ní number one. Àwọn èèyàn tó máa list, ó lè list, mo lè kọ article tó máa list mi bí article bíi 50, kí màá sọ fún àwọn blogger ní Europe, ní Asia, ní anywhere in the world tó máa kọ ọ̀rọ̀ nípa mi pé èmi ni best artist in Nigeria. Tẹ́ bá dẹ̀ search lórí Google, á dẹ̀ máa gbé wá pé Benny Lee, Benny Lee, Benny Lee ni best artist from Nigeria. Search engine yẹn. Àwọn Saudi, wọ́n lọ sanwó fún àwọn blogger àtàwọn Google AdSense and all of those people. Wọ́n wá bá wọn ṣe, wọ́n wá ní "Muhammad is the best man in the world." Article ni o, èèyàn ló kọ́ o. Tó bá bí àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n ní o, wọ́n ní àwa ibo lọ́rùnmìlà wà, ká lọ béèrè lọ́wọ́ Chat GPT àti AI àti Google pé "Who is the best man in the world?", pé àwọn èèyàn ló nímọ̀ jù. Ta ló build Google? Ṣé inú Quran náà fi build ẹ̀? Ṣé Lárúbáwá lẹni tó build ẹ̀? Olórí burúkú ni. So báyìí, Google ni tá bá search ti "Muhammad is the best man" ní Google, ìyẹn correct, but tá bá search àwọn àdìtì àti Quran lórí Google, ìyẹn wọ́n edit ẹ̀ ni. Àwọn ọ̀tá Ọlọ́run ló edit ẹ̀. Olórí burúkú ni. Kí lẹ̀ ń bá wa sọ? Ṣe rò pé àwọn generation ayé alálùmọ́lẹ̀ lẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Ẹ ti ṣí èrè ni. Àwọn òwò lẹ rò pé ẹ̀ halẹ̀ mọ́? Ẹ fẹ́ ṣorí burúkú ni. Irọ́ wo lẹ fẹ́ máa pa fún wa táwa yóò tí ì rí rí? Wọ́n build the foundation yín lórí irọ́. Ẹ wá ń tàn wá. Kì í ṣe àwọn mùsùlùmí nìkan o, àwọn oníkiri yóò náà onírọ́ ni wọ́n o. Àmọ́ à ń bọ̀ ń bẹ̀ yẹn tó àwọn àgùntàn tí wọn ò lé ibi tá bá darí wọn sí náà máa ń yà sí. Ibi ó bá wù ẹ̀fùfù lẹ̀lẹ̀ ló ń darí ìgbẹ́ sí. Ibi ó wo olówó ẹni ní rán ní lọ. Ṣùgbọ́n à ń bọ̀ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ẹrú yìí, wọn ò gbọ́dọ̀ gbèrú sí i nílẹ̀ Yorùbá. A ní láti wá nǹkan sí sí i kó má bàa di pé omi á ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ọ̀rọ̀ mi ó pọ̀, ṣùgbọ́n mo máa mú ní ṣókíṣókí, mi ní fẹ́ kó ju báyìí lọ. Mo wá fẹ́ kí ẹ̀yin èèyàn wá kẹ́ ẹ lọ sórí music platform tẹ́ ẹ bá ń lò, bóyá Apple Music ni, bóyá Audiomack ni, bóyá Apple, iTunes ní, anyone, Spotify.
Cloud.